Wọ́n fi lè pa mí.
Orí mi máa ti wù ya.
Ẹ dìde, ẹ dìde ń tì yín.
Ẹ jọ̀ọ́, má jẹ́ kí n dìde, ẹ jọ̀ọ́.
Ẹ ṣì èrè ní, ẹ dìde. Brother Amos. Brother Amos, ẹ dìde. Brother Amos, ẹ mọ̀ ẹ ti pa mí. Ẹ mọ̀ ẹ ti pa mí.
Ní àárọ̀ orí mi máa ti wù ya sí.
Èmi jẹ̀ lájọ kan, èmi mo máa kájọ next.
Èmi number 9.
Ìyẹn captain yìí àti dùn pa. Àwa méjì tí a ti yọ nínú àjọ.
Àti exit àwọn kò tó fi sí. Asán láyé.
Ẹgbẹ́ mi sàn sílẹ̀ wá ṣe bébí.
Mi ò síbi tí mo fẹ́ lọ sí. Àìrí lórí ìjọ ìjọ jẹ́ kí n dìde.
Ẹ dìde ìjọ. Ẹ̀kọ́ lè dálẹ̀ tẹ́ mọ́ lé mi.
Orí mi gbà tí mo yà sí.
Orí ẹ̀ bàjẹ́.
Bàjẹ́ sá.
Kò fẹ́ yẹ ẹ́.
Ayé mi lórúkọ Jésù.
Mo ṣe béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ti yá máa fún un bẹ̀rù. Jọ pa mí.
Ẹjọ́ mo lè pa yín.
Owó lé rárá, kò sọ́ọ́lì àti dàgbẹ́ wa. Tí wọ́n lè kó kúrò nílé yìí, ọmọ ọjọ́ kan ní mọ́lé mi láyé. Ẹ jọ sẹ́yìn wo nìyẹn sà?
Daddy, mi ní Ṣẹ́gun, ọmọ ìyá Ṣẹ́gun.
Àwọn ìyá Ṣẹ́gun ti bo.
Bẹ́ẹ̀ ni àti àdúgbò yìí lọ ìyá.
Ìwọ àti ta ni?
Àì ní èmi gan mo dá wá sà.
Ṣé wàá lọ fún fẹ́ǹsì wọlé?
Ẹ bẹ́ẹ̀ ni sà, mo ti kan gate, kan gate, kan gate, kan gate, mo tún ju òkúta. Nígbà tí mo rí anybody kò dá mi lóhùn, òun mo ṣe fo fẹ́ǹsì wọlé.
Ló ṣe fún fẹ́ǹsì wọlé. Kí ló ṣẹlẹ̀?
Daddy, mo máa fẹ́ yá remote ni.
O fẹ́ wá yá remote mi? Ta ló tún wà mẹ́yẹn pẹ̀lú ẹ̀?
Èmi nìkan ní sà, èmi nìkan mo wá dá yá remote.
Wọ́dà. Orí ẹ bàjẹ́ ni. O fẹ́ yá remote fún fẹ́ǹsì wọlé. Orí ẹ Máa pa ẹ́ fún ìyá ẹ̀.
Orí yín yí ni.
Máàsì mo fẹ́
Oh God. Kí ló ń bá mi sọ?
Orí yín yí ni.
Ó tún lé tẹ́lẹ̀ ni.
Wọ́n kọ́ yín ni.
Remote fún fẹ́ǹsì wọlé.
Máàsì mo fẹ́ wò.
O fẹ́ wo máàcì.
Máàcì wèrè wo?
Ó lè wà nù ẹ̀. Àbí kan mórí ẹ̀ ni. Ah, màá lù ẹ̀ pa fún ìyá ẹ̀. Wo.
Ṣé wọ́n kọ́ yín ni? Mo rò kó ya wèrè ẹ̀gbọ́n ẹ̀ wèrè wo?
Ilé mi. Mo fẹ́ tí wọlé tèmi. Nǹkan náà.
Àtàrí ẹ̀dà náà. Àtàrí ẹ̀dà.
Bàbá o, bàbá o, sáàdẹ̀rù bàyìnjú àwọn ọlọ́dẹ ni o.
Jamiu.
Bàbá o.
Jamiu.
Ọkùnrin ilẹ̀ ń gé sí.
Ìwọ ló yìnbọn?
Èmi náà ni, èmi ni, àwọn ọlọ́dẹ ni.
Ó sì máa yìnbọn báyẹn.
Ẹ mo bẹ́ẹ̀ mọ̀ pé àṣìṣe wa níṣẹ́ takuntakun là ń ṣe.
Ha, Jamiu, okùn ẹ̀mí ẹ̀ fẹ́ já lálẹ́ yìí.
Ẹ mọ̀ jò jẹ́ ọmọ pọ̀ lé.
Jamiu.
Bàbá o, mo fẹ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́ ni.
Irú iṣẹ́ burúkú wo ni?
Àyíṣẹ́ olóde náà ni.
Àbí kan dà wọ́n ẹ̀?
Èyí lè sọ wípé kán mọ́ increase salary wa, mo ṣe ní kí n jẹ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́.
Ló ṣe ní two bullet lẹ́ẹ̀kan náà, kí ló ń pa yín lẹ́nu? Àbí kan dà wọ́n ẹ̀? Get out, kúrò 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 mi, rubbish. Wo wo, ẹ̀yin dá, ẹ máa jáde. Ẹ̀hún Ṣẹ́gun ní remote. Ó yá, àgbálẹ̀ ìyá ẹ lọ. Ó yá, àgbálẹ̀ ìyá ẹ lọ. Bátìrì wà búrẹ́. Rymos, ó yá, ẹ̀jẹ̀ ẹ jáde.
Ṣé mi náà tún máa jáde?
Orí ẹ jáde, ẹ̀yin náà kọ́ ẹ já ojú ẹ lẹ. Ẹ lọ pàdé àwọn tó ń lé yín. Ha, irú nonsense wo nìyẹn? Ha ha, lẹ́ẹ̀kan náà wọ́n ti fẹ́ fi ayé sú mi lẹ́ẹ̀kan náà. Ha, rubbish. Ha, ẹ fẹ́ pa mí ni. Ẹ náà wá dé wá táyé wá gàgàgàgàgà, àfi káàtó, àfi káàtó lẹ́ẹ̀mejì, two bullet, ó jẹ́ wéètì ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. Tó bá wọn sọ pé wọ́n á ní ká máa dáwọ́ community, mi ò lè dáwọ́ bullet ọ̀kan mo ṣe wà yìí. Tátú nìyẹn. Ta ni àbí Jamiu sórí ẹ pèsè?
Àwa ní.
Ẹ̀yin wo?
Client wa sáwọ bí.
Client yín?
Ẹ.
Client yín báwo? Ta ni?
O tún béèrè pé ta ni wá? Àwa ò lè ní.
Ok, ah, ó ti jáde sà, ó ti sá lọ sà.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ náà, client wa ẹ ṣí gate.
Irú alẹ́ ò wà nílé ìwọ lọ, ẹ wọ́n sì jẹ́ ló bẹ̀rẹ̀. Wọ́n ti lé mọ́ọ̀sì wá. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ àfọfẹ́ǹsì lálẹ́ èso ní ó ṣe kí ni ó pàkàṣọ. Wọ́n darí.